Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀.
ومن أعرض عن ذكري.
Bàbá alájà àgbà tó ní ẹ̀mí yóò kù.
فإن له
Ẹ̀ní nẹ́jà padà sí ikú rárá.
آمين.
Wàláì, ẹ̀ní nẹ́jà padà sí ikú.
آمين.
Ìmọ̀ Ọlọ́run kan wá ń bẹ̀rẹ̀ lára bàbá wa alájà àgbà tó ní wọ́n wá mọ gbogbo wa pẹ̀lú wa kó wa ẹ bá wà wájú wọn tó bá sọ̀rọ̀, wọ́n sì mọ kálukú pẹ̀lú wa rẹ̀. Nígbà wọn sọ tèmi, wọ́n á kú ẹ̀rìn, wọ́n ní wàláì bó ti rí nù. Ẹ̀yin lẹ̀ ń dè àmọ́lẹ̀ bó ti rí nù.
ومن أعرض عن ذكري.
Ẹni bá kúrí kúò níbi ọ̀rọ̀ èmi Ọlọ́run tó ní kí ni wọ́n ń wí, kí ni wọ́n ń sọ, àwọn ti gbọ́ ọ̀rọ̀ tó ti lágbára jù, bó ti lágbára jù ní náà bẹ́ẹ̀ lọ́ọ́ rẹ̀ rù tó wúwo kẹ̀dẹ̀rẹ̀ tó wọ́n wọ̀ tó máa làágùn.
فإن له
Wọ́n gbé fa inna lahu ma'ishatan danka.
فإن له معيشة ضنكا.
Ẹni bá ti kúrí kúò mi ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run láwọn Ọlọ́run náà wá sí ìjẹ́ ẹ̀mú rẹ̀ ọ̀wà nira, àti rówó náà yóò nira fólúwẹ̀, àti róúnjẹ jẹ yóò nira fólúwẹ̀, àti rásọ pààrọ̀ yóò nira fólúwa rẹ̀. Ah, fa inna lahu ma'ishatan danka.
ومن أعرض عن ذكري.
Bàbá tó wá ní òtùbàkẹ́wù jẹ́ àyín àti nùnù ní kọ́lá ń fà.
ومن أعرض عن ذكري.
Ẹ ọ̀dà àwọn bàbá ọ̀rẹ́.
ومن أعرض عن ذكري فإن له
Ó tún wá yí padà. Faman a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka wa nahshuruhu yawma al-qiyamati a'ma qala rabbi lima hashartani a'ma wa qad kuntu basira qala kadhalika atatika ayatuna fanasitaha wa kadhalika al-yawma tunsa.
ومن أعرض عن ذكري.
Ẹ̀rọ bá gbórí kó lójú ọ̀nà ìbí Ọlọ́run, ọba wọn jókòó, ọba wọn gbọ́ tèmi Ọlọ́run òní kò kàn ọ́ lọ́wọ́, ọ̀kàn ọ́ lẹ́sẹ̀.
فإن له معيشة ضنكا.
Àwọn Ọlọ́run àjọ máa wá òní rí, ọmọ ilé òní bá ọmọ fà á kò ní tóra wọn, á sì bẹ́ẹ̀ fún ọ.
ونحشره يوم القيامة أعمى.
Tọ́lá tó wá di bá kìyàmà, eyín ire ló gbogbo wa yìí ṣe táwa ń gbọ́rọ̀ Ọlọ́run níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ ọdọ̀ àlàjì àgbà ní eyín ire la ṣe. Ọlọ́run tó wá tó wá di bá kìyàmà, wọn náà ṣòro yawmal qiyamati a'ma, á ti wá gbèǹde dídìdì afọ́jú ó rí nà láyé, àmọ́ jọ́ kìyàmà kọ̀ wá ní rí nà mọ́ torí pé kọ̀ bá wọn jòkó jòkó tèmi Ọlọ́run.
قال ربي.
Ẹni a ní ó dìde láfọ́jú ọ̀wà pé Olúwa o.
لم حشرتني أعمى.
Ṣé ìwọ Ọlọ́run, kí ló dé tí mo wá já fọ́jú? Ń fọ́jú láyé, mo rí nà gbogbo ẹ̀ ni mo rí. Ìwọ Ọlọ́run, èyí ṣe tí mo dìde láfọ́jú.
وقد كنت بصيرا.
Wákàtí kuntu basira. Ìwọ Ọlọ́run, kuntu basira, mo rí nà láyé, mo fọ́ lójú.
قال كذلك.
Ọlọ́run máa wá dá lóhùn pé wọ́n tó ń bí mi léèrè. Wọ́n ní kí bàbá wa Chief Imam, bàbá wa Chief Imam ọlọ́jẹ́, gbogbo jàmá kí wọn Chief Imam nù ni kọ́dà wọn kọ sí mọ́tò wọn, ẹ̀ẹ́dì ní plate number wọn, Chief Imam ọ̀fọ̀ ọlọ́jẹ́, ọlọ́jẹ́ ló ń gbọ́ bàbá Chief Imam nù. Kúnlẹ̀, mo ò tiẹ̀ rí ọ náà kí wọn kó kúnlẹ̀ kúnlẹ̀ kéékùn rẹ kúnlẹ̀ kó kí bàbá Chief Imam ọlọ́jẹ́ kéékùn kúnlẹ̀.
Wọ́n wàá wo bẹ̀, wọ́n wọ̀.
Ẹ wọ́n wàá wọ̀ kankan bí tí Chief Imam ọlọ́jẹ́ ló ń gbà àwọn náà lọ. Chief Imam ọlọ́jẹ́ nù. Náà wákàtí kúntù basira.
قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
Ẹni Ọlọ́run ní kò dìde lábọ́jú tó àlìkè àmọ́ torí kò máa bá wọn jókòó orú jókòó yìí. Lọ́wọ́ pé wọ́n Ọlọ́run orí náà ìgbà tí ń bẹ láyé Ọlọ́run wà dá lóhùn. Bàbá wa gbà, bàbá wa ìmáàmù àgbà mi, bàbá wa ìmáàmù ògún níyà. Bí a bá ti rí bàbá ni ó ì ti rí àfa wa apá náà ọlọ́pọ̀ ẹ̀wà. Bàbá wa Asheikh El Imam Khambali Imam àwọn náà ni apá náà. Ẹ̀rí ẹ lọ kí bàbá, ẹ kí wọn dáadáa, wọn kí bàbá wa lájẹ àgbà tó ní bàbá wa ìmọ̀mù nùnú ní góníyà. Ọlọ́wọ̀n ní jẹ́ ẹnájà padà sí ibú.
Àmín.
Inú Ọlọ́run ti san kálukú yín lẹ́sàn, gbogbo àwọn ọmọ yín lọ́lọ́run ti ní ó déyàn lójú yín lágbára Ọlọ́run ẹ̀ ní nájà padà sí ibú bàbá.
Àmín.
Bá a ti bá wọn bá làjẹ́ àbàtà nù, bá a ti bá wọn bá wọn. Ẹnìkan ò ní tẹ̀lé àwọn oníwàásí àgbáyé ni kọ́nájà nira Ọlọ́run èsì bẹ́ẹ̀ torí pé oníwàásí àgbáyé ọ̀tán sára Àlàájì àgbà, wọ́n tán sílé bàbá. Gbogbo yìí lọ́lọ́run wá wò fún gbogbo àwa tá a jọ máa kéwú ẹ̀ la Ọlọ́run ò yára rè. Bàbá wa bá ná bàbá wa oníwàásí àgbáyé tòní ń bẹ ń jòkó ń bẹ̀ wọn, bàbá wa lásẹ̀ nù ni àlékún àlàáfíà ara gbogbo gbà Ọlọ́run ọba ṣe fún bàbá lásẹ̀.
Àmín.
Ẹni àwọn náà wá ní kó fọ́ lójú àlùkìyámà yóò wá gbé wọn lọ́wọ́ mo ti rí nà tẹ́lẹ̀ ní máa hàn ṣẹ́ tani àmà èyí ṣe tọ́ wá gbé mi dìde níbi ìdí afọ́jú Ọlọ́run máa wá dà lóhùn.
وقد كنت بصيرا.
A ní Ọlọ́run mo rí náà.
قال كذلك أتتك آياتنا فنسيتها.
Ọlọ́run wa ló ń bí mi ni kadhalika atatika ayatuna fanasitaha. Báwo Ọlọ́run náà ti bá a ti bá àwọn àmì wa ránṣẹ́ sí ọ̀nù fanasitaha, ọgbàgbé ẹ̀ ọ̀tẹ̀lẹ̀ ó ṣe rere, àní òṣè ọ̀tọ́jú ẹbí, àní ọ̀tọ́jú wọn, ó sokùn ẹbí pọ̀ ọ̀njà ni, àní ọmọ sẹ̀ńtì ọ̀dà lúrú gbogbo ọ̀rọ̀ ẹnu tiẹ̀ òfin fọ́ọ̀lù pọ̀ ni bọ́ ọ bá sọ̀rọ̀ ẹ̀yọ̀ kan gbogbo ọmọ ọ̀hún gbùgbùrù ní omi gbóná èé ṣe ọgbàgbé ni. Ilé náà Ọlọ́run náà ṣe ìta ṣe lónìí kí la wá ṣe fún.
وكذلك اليوم تنسى.
Ntọ́fà nù àwọn Ọlọ́run náà wá gbàgbé wọn náà lónìí. Ọlọ́run gbogbo téèyàn ṣe tó fi gbàgbé èèyàn ọlọ́mọdé á sí.
Àmín.
Wọn rẹ ní bá ń sáámi àdúrà.
Àmín.
Abáyà òní àwa dúpẹ́ ńgbà. Àwa dúpẹ́ ní lónìí fún gbogbo àwọn tó ràn wá lọ́wọ́. Aṣọ́kẹ́wọ́ Abdul ma hawalta multamiyan. Ọ̀ya bá ń wí ni mo fẹ́ wí ni.
عن عبد الله.
Ọ̀rọ̀ tí ẹ fẹ́ bọ́ yìí ọwọ́ alátọ̀dọ̀ Abdullah
بن عمر.
ọmọ Umar.
قال قال رسول الله.
Òun náà wá ní anẹ́kùá Muhammad ló wí báyìí.
من استعاذ بالله.
Ẹni ọba fọlọ́run wá sọ tó fọlọ́run ọba wá ìsọ.
فأعيذوه.
Fàárísùn ẹ sọ gbogbo tẹ ẹ bá nílẹ̀ ẹbí protect irú ẹni ni tó ọwọ́ mú Ọlọ́run ní olùwàsọ. Ọfọlọ́run sọ rẹ̀ pé Ọlọ́run ọ̀rọ̀ mímọ̀ dọ́wọ́ rẹ̀ màsáàmù rẹ̀ Ọlọ́run lórí àwọn ọmọ mi Ọlọ́run màsáàmù irú ẹni ni tó fọlọ́run wá sọ ara rẹ̀ ni gbogbo tẹ ẹ bá ní ẹbí sọ.
ومن سأل بالله فأعطوه.
Ẹni ọba ti fọlọ́run béèrè nǹkan ọtọrọ nǹkan pẹ̀lú ọkọ Ọlọ́run ẹ fún.
ومن دعاكم فأجيبوه.
Wọ́n da'akum fajibuhu. Ẹni ọba pè yín ẹ jẹ́ pé rẹ̀ ẹ dàkún mo fẹ́ kẹ́ wá bá ń jókòó ẹ Isra wal Miraj ẹ afẹsẹ̀ lálẹ́ yà wá pàfà gbogbo ìmọ̀ afẹ́kẹ́ ẹ dá lóhùn ẹ dá lóhùn.
ومن
Ń bọ̀ yàyà bẹ́ẹ̀ bá ló jẹ dáná lọ bẹ̀ ẹ fún kálukú ló jẹ bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ Ọlọ́run tẹ̀ ń gbọ́ bá nẹ́bí ṣe kú sámà lọ gbogbo tó ní lọ́hùn ẹ máa há jẹ fún ara yín ẹ jẹun ẹ máa wá gbọ́n tí ń sọ.
من دعانا فأبينا.
Ẹ lọ.
وله الفضل إلينا.
Ẹ lọ.
وإذا نحن أجبنا.
Ẹ dáhùn.
رجع الفضل إلينا.
Ní tí mo rán ni pé.
ومن صنع إليكم معروفا.
Ẹni ọba ṣe dáadáa sí yín, ẹ̀rí àwọn tó fún wa ní instrument tá a lò yìí, dáadáa kọ́ wọ́n ṣe sí àná báyìí ká gbé fún ọ lónìí. Ẹni ọba ṣe dáadáa sí yín.
فكافئوه.
Àbá ẹ̀ lọ́dọ́ ọ̀rìn ẹ̀ dúpẹ́ fún.
فإن لم تجدوا ما تكافئوه.
Bẹ́ẹ̀ bá ní tẹ́ẹ̀fì dúpẹ́ fúnrú ẹni ni.
فادعوا له.
Fàdí àrùn ẹ ṣàdúrà fún. Àti tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ra Ansar Islami lọ́wọ́ lórí gbogbo tí ń jẹ́ public address system tá a lò lọ́wọ́ yìí, tí gbogbo ẹ̀ ń ṣe tí ń gbè yìí, Ọlọ́wọ́ bá wa ṣàánú gbogbo yín. Ọlọ́wọ́ bá wa ṣàánú yín. Kò sì ní tán lọ́wọ́ yín. Ọlá àjẹkọ̀ ṣoṣo Ọlọ́run. Ọlá àjòkó bàbá wa làájí àgbà wà níyì Ọlọ́run tá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo yín àtẹni àmà àtẹni àmà tẹ ránṣẹ́ sáà Ansar Islami lẹ́ni kí gbogbo àwọn tí ń gbọ́rọ̀ Ọlọ́run máa gbọ́ láì ṣe pé wọ́n ń dẹ́tí. Ọlọ́run sàn yín náà lẹ́sàn-án olóore.
آمين.
Kí ló tún wá wí?
حتى تروا أنكم قد كافأتموه.
Ìwé ẹni bẹ́ẹ̀ ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ṣàdúrà fún wa títí táwọn náà fi rí pé bẹ́ẹ̀ ni wọ́n dúpẹ́ wọlé tá a sí fún wa.
قسم الناس.
Wọ́n pín àwọn èèyàn.
إلى شكور وكفور.
Ọ̀nà méjì náà wọ́n pín yàn sí. Ẹni ó mọ oore, ẹni tí ò mọ oore. Ansar Islami wa mọ oore. Ìjòkó wa lónìí nù ni amóore tẹ́ ẹ ṣe fún wa yìí. Àtẹ̀yìntẹ́ ìjókòó wọ̀nyí náà, ó ń tọrọ, ó ń kọ́bọ̀, kọ́lẹ̀ ń tí ò ní tó ti bá níyàn lọ nínú fún wa jọ náà, Ọlọ́run dúpẹ́ fún yín.
قسم الناس إلى شكور وكفور.
Àwọn èèyàn bẹ́ẹ̀ rí aláìmoore bẹ́ẹ̀ nu wa, ẹni ó mọ oore bẹ́ẹ̀ nu wa.
فأبغض إلى الله.
Ẹ̀ńtọ́lọ́run wá bínú sí jù, ẹ̀ńtọ́lọ́run kórìíra jù.
الكفر وأهل الكفر.
Òun lẹni tí è mọ oore àtàwọn tó yẹ pé wọn è mọ oore.
وأحب
Àtẹni ọba dúpẹ́.
لقوله تعالى.
Ẹgẹ́ bí gbólóhùn Ọlọ́run ọba tó ga yìí.
إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
Àlẹ́ àtàkùn dákùnkùn ké mo ti kéde kí àwọn ọbọ̀ kébẹ́.
إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
Àlẹ́ àtánu ọlọ́jọ́ da fáwọn afáàtàn máa kọ́ wa lé kéwújọ́ ni. Bàbá kiri darí fáwọn ẹ̀yà wa, á wà lọ́dọ̀ wọn, wọ́n máa kọ́ yẹn. Alẹ́ àtà alẹ́ ní nzani inú mi náà dání lámúyẹ́kùn mi yẹ àmàdúrà. إنا هديناه إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه وجعلناه سميعا بصيرا. إنا هديناه سبيلا إما شاكرا وإما كفورا. عينا يشرب بها أبي إنا أعتدنا للكافرين سلاسل وسعيرا. إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا. عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا. يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا. ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا. إنا نخاف من ربنا يوما عبوسا قمطريرا. فوقاهم شر ذلك اليوم ولقاهم نضرة وسرورا وجزاهم بما صبروا. Ẹ parí ẹ̀.
جنة وحريرا.
Ẹ̀ẹ́rì jàǹnà tàwí ṣe é ṣiṣẹ́. Ilé jàǹnà dàdà gbogbo ẹni fesibúùkù okun bá mú lórí àǹkú rẹ ni. Ààrùn ló sàkú mọ́ àwa là ń búra wa. Ààrẹ lẹ́kọ̀ọ́ bú mọ́ àwa là ń búra wa. Eré ìbáṣe tíra tó kún gèlètè èébú ni. Peter òun débi kan bí ó ṣe wá sí onírin tí ó wì àbí kó yin bọ́ǹbù tí ó dà lúrú.
Bẹ́lẹ̀ débi wọ́n ti ń ṣèyàwó, ìtàn olè ní wọ́n máa ń sọ. Bẹ́lẹ̀ débi wọ́n ti ń kó mọ ìtàn bó olè lè ti jó ní ọmọ wí. Èèṣe. Àwọn Ọlọ́run inna hadaynahu sabila imma shakiran wa imma kafura. Bóyá ẹ dúpẹ́ àbí ẹ sì yá láì mórí. Gbogbo ẹ̀yin tẹ́ Razak láàmì lọ́wọ́, àdúpẹ́ fún yín. Jama ẹ̀já gbé AlhamduliLlahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ẹ̀hìn.
المسلم
Ẹ wá rí mùsùlùmí.
يشكر كل من قدم إليه خيرا.
Mùsùlùmí ọmọ dúpẹ́ fún gbogbo ẹgbẹ́ bá sọ oore fún un tó ti oore dáadáa sí báyìí. Mùsùlùmí ọmọ dúpẹ́ níjà Ansarul Islam dúpẹ́ lónìí.
أو صنع إليه معروفا.
Mùsùlùmí ọmọ dúpẹ́ fún àbí dáadáa kan ló ṣe fún ni, oore kan ló ṣe fún ni. Mùsùlùmí ó dúpẹ́, yọ mọ̀ pé ìwọ lọ́lọ́run fi sábà bí.
ما معنى الشكر؟
Kí ni wọ́n ń jọ pẹ́ gan tá à ń dúró ni?
هي الجزاء على الإحسان.
Òun náà ní ẹ̀san. Ẹ̀san tọ́lọ́ máa ṣe fún yẹn lórí dáadáa tẹ́ dábàá ṣe. Gbogbo ẹni tẹ́ dáwó pátá tá a fẹ́ra tá a fi sọ̀rọ̀ yìí, ọpẹ́ ní Buhari Musa wá dún fún yín lónìí. A pè yín, ẹ sì jẹ́. Àwọn míì gbọ́ lórí láyìn ni wọ́n ti ń wò wá bá a ti sọ̀rọ̀ yìí. Gbogbo ayé ni wọ́n ti ń wò àṣà àṣà yìí. Gbogbo ẹni tó ránṣẹ́ sí wa lórí láyìn, ọlọ́wọ́n dà yín lóhùn.
آمين.
Sì san yín lẹ́san.
والثناء الجميل.
Ẹ wá rí ẹ̀yìn, ẹ̀yìn tó jẹ́ ẹ̀yìn tó rẹwà jù láyé.
على من يقدم الخير والإحسان.
Yọmọ jẹ́ tẹni ọba ti orin síyàn tó sì ti dáadáa síyàn.
أيها المرء.
Ìwọ ọmọ èèyàn, ìwọ ọmọ èèyàn.
كن من الراحمين.
Obìnrin inú wa, ọkùnrin inú wa, kún mina rahimi. Lọ́wọ́ wà nínú àwọn tí máa ṣàánú èèyàn, máa ṣàánú. Ọ̀ ṣé wọ́n fẹ́ ilé ọ ni? Ṣàánú ẹ̀. Kò di tọ́lọ́hún ó ṣe fún ọ lọ́wọ́. Ìbá àmọ́ wọlé bọ̀ kó máa fẹsẹ̀ gbára wọn kó máa kọrin bọ̀. À gbogbo àwọn ìyá wa àgbàlagbà tí ń bẹ láàrin ní ẹ̀kú rírí tẹ́ ẹ rí tẹ́ ẹ sì fọwọ́ lẹ́rán jọ́ náà. Gbogbo àwọn bàbá jọ́ náà bẹ́ẹ̀ bá fẹ́ rí kí wọ́n bá lẹ́nu ní ọ̀rá ìjọ náà wọ̀. Àwọn ìyá wa yìí wọ́n máa lè àwọn bàbá wa mi wọ́n sì kẹ́kẹ́ báyìí. Bọ́lá bó tó wá kí ẹ padà yá àti rí yín pẹ́ ọ̀tọ̀ Ọlọ́run tọ̀hún náà mọ̀ pé bẹ́ẹ̀ ni ọjà ní ọ̀yá. Àwọn ìyá yóò sì dákẹ́, wọ́n tún wá máa ṣe kàkàrí ní kàkàrí fún a sì lọ́bẹ̀ ní kọ́dà yẹ kọ́dà yẹ ìṣe bẹ̀ ní àyọ̀ àyìn roka ọ̀tọ̀ Ọlọ́run ló ẹrù wọ́n sì jẹ́ yóò sì jẹ́. Àwọn ìyá wa sì rí àṣírírí tẹ́ ẹ rí tẹ́ ẹ dákẹ́jọ́ náà àwa lẹ̀ fi ń sáré òní kalẹ̀ fún. Ọ gbogbo ẹ̀gbẹ́ tí ń rí Ọlọ́run sájọmọ̀ mi ò ní láárí sùúrù ń lẹ́yìn pánángó pánángó tòní sùúrù ń lẹ́yìn Lẹ́fi wá kúnlẹ̀ lọ gbáà bí èso kaṣú. Èso kaṣú yóò tẹ̀ fún akọ̀ ńlẹ̀ mọ́, wọ́n ń sàmì ní síbẹ̀ kọ́ra. Gbogbo àwọn ìyá wa jáwé wọ̀nyí wọ́n rí mà tóótò, àmọ́ wọ́n fọwọ́ lẹ́rán, wọn ò dààmú àwọn bàbá wa ń gbèyàn níyàwó mẹ́rin. Sìfáwò eléwédú òun bẹ lọ́jà, wọn ò fòun náà lẹ̀. Ajára ẹlẹ́hà òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bàbá wo filẹ̀ ó di mẹ́fà. Àmọ́ pé elégbodò òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó di méje. Gbogbo ẹ̀ làwọn bàbá wa sì ń dá lóhùn. Àwọn bàbá ti àwọn ìyá ti lé sì dákẹ́ báyìí. Kọ́dà wọn ò gbé. Sùúrù ń lẹ́yìn tòní òní mọ́. Lọ́rọ̀ fi kó gbọ́ kàsára pampasì. Àwọn ìyá jọ wọn àná gbogbo wa yìí tá a dúró yìí pampasì kọ́ làwa lò. Wọ́n gbé wa bọ́ tán pé àgbẹ̀ ń bi ìta wọn ni wọ́n ń bọ́ sínú kóòtù. Kóòtù ẹ̀ tí wọ́n kọ́ ìsúsẹ̀ ni. Gbogbo orú èmi wọn ọmọ tẹlomi o. Èmi yìí ìsúsẹ̀ ní yàgbẹ́ sí. Àwọn ìyá yẹn pàṣọ mọ́ta báyìí ọmọ wa yà. Abẹ́yìn tó ní gbogbo àlùbáríkà ń bẹ lára pampasì. Ó de pampasì nìfún ni lọmọ wa yàgbẹ́ tí bá wọn tún yọ ìhun náà. Àwọn ò fọwọ́ kó kankan. Àwọn ìyá wọ̀nyí wọ́n kẹnu bọ́ wọn ní wọ́n báyìí wọ́n wàá fa ikùn ẹ̀ wọ́n wàá tu. Ẹ̀yin tó ní èlé tu ẹ̀ lè ṣe ẹ̀ lè ṣe. Ẹ wá àwọn ọmọ ọjọ́ náà, ẹ wá àwọn ọmọ tòní.
Ọ̀nà bàbá wọn wọ́n tajà ngòtì níkò márùn-ún, orógbó méjì, sìgá tájẹ́ẹ̀tì mẹ́ta, gódìlìfù méjì, white sm bíi mẹ́rin. Ńbẹ ń tànù ńbẹ làwọn tó wọ́n máa wá wá, wọ́n máa jókòó, kálukọ́ máa kí wọn. Kò gbọ́dọ̀ pẹ́ńta, ó ní iye aago tó gbọ́dọ̀ wọlé. Ẹ̀yin tòní, ẹ wo iye aago tẹ̀ ń wọlé, àwọn tàná, ẹ wo iye aago tí wọ́n wọlé. Sọ́wọ́ lè jọra wọn. Ìdínú lọ ṣe dáadáa afáyàyà ìwọ èèyàn.
كن من الراحمين.
Wà nù ẹni tí ó mọ̀ ṣàánú yìí.
الذين بذلوا أموالهم لخدمة الإسلام.
Ah, àwọn kan bẹ gbogbo tí wọ́n ní wọ́n ná fún ṣíṣe kọ̀ yìí sí Islam, irú wọn gbogbo ẹ̀ tó jáwó yà yìí tá a fi ra tá a fi sọ̀rọ̀ yìí, gbogbo tí wọ́n ní wọ́n ná wọ́n ní 500,000 ẹ fi ra gbogbo ẹ̀, ẹni ó kó wa wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run. Ah, wọ́n àti alájà gbẹ̀lẹ́ fi wọ́n àti wà níyì Ọlọ́run, wọ́n àti bàbá wà níyì ńlá, wọ́n àti àfa àti òsì rú ẹ̀ nígbà tiẹ̀ àtìgbọ́ lọ tán, bàbá tó ṣe pé ó dé báyìí. Ah, àjàzà máa ń kábùlà alájà àgbàdo wọ́n àti yábà máa ń bá àdà wù ẹ kí bò sí Ọlọ́run wáyé.
من قبله. الله أكبر.
Alájà àgbà nìkan ni ẹrú Ọlọ́run kan lọ sọ bẹ́ẹ̀ nu tíra tiẹ̀, Ọlọ́run kan kẹ́ ẹrú Ọlọ́run ọba yìí. Orí àbíkẹ́ yẹn máa yẹn ẹjọ́ Ọlọ́run ṣàánú wa, ẹni ọsọ bẹ́ẹ̀ ẹrú Ọlọ́run ni. Ah, Ọlọ́run ọba alájà àgbà, Ọlọ́run jà rí i pé ẹrú Ọlọ́run kan ló kí bàbá báwọn, Ọlọ́run ọba wa kẹ́ ẹrú Ọlọ́run náà, yọba wa ṣe dáadáa fún ọ, yọ ṣàánú wọn. Wọ́n ní àjáza máa ń kábùlà o, bàbá alájà àgbà délé, gbogbo àwọn tí wọ́n bá wọ́n kó gìrìgìrì bá wọn. Gìrìgìrì bá yọ kùmọ̀ bàbá lóró lè má gbọ́ yé. Àní bàbá gbé ní tí ò sí lọ́dọ̀ ẹlòmíì nínú bẹ̀rù Ọlọ́run, nínú mímà, nínú sùúrù, nínú ìwà káríkápá kápá àgbọ̀ kámà kápá àmà. Bàbá gbélé. Kọ́dà wọ́n ní báríkà bàbá wa Alhaji Àgbàdé, bàbá ní fọ lọ́lé kéwú àfa bá a sọ di bó ti rí. Àfa àgbà lọ tọrọ bàbá ni. Àwọn ti wò ó wípé eléyìí ọ yàtọ̀ nínú èèyàn láyé, wàlíyé Ọlọ́run lélẹ́yìí, ṣé wọ́n máa ra wọn? Wọ́n wá lọ tọrọ. Wọ́n mẹ́mìí lọ ní èmi ìtàn sá. Ń wọ ọ̀yá dára jẹ́ bàtò orí mọ́ fún bí oṣù kan. Abáná yẹn wálé wa. Àwọn ọ̀rọ̀ mọ́mọ́ wọn ní on the 11 ní máa wí pé on the 11 làwọn wọlé. Ọlọ́ba kẹ́yà ni wọ́n ní àwọn òsì máa ti yọ on the 11. Àwọn ìtura àwọn ọmọ tí wọ́n wọṣọ fún wọn tí wọ́n lọ. Àwọn ọmọdé kí wọ́n ìwọ́n ní èyí wọ́n lè ṣe tàwọn. Ìyá mi bá sa gbogbo aṣọ, Ọlọ́run bá ń bá mi jẹ́ nínú sẹ́lẹ̀sán.
Àmín.
Wọ́n sa gbogbo aṣọ mi pátá. Àṣé bí wọ́n bá rán yẹn ń ṣẹ́ tínú yẹn bá dùn, iṣẹ́ ìyá ọmọ ò ní tètè dé. Àmọ́ ìtàn bá rán yẹn tínú bí yẹn ni ìyẹn tètè dé pé búrẹ́dì oṣù wò láǹgbé lọ ọ̀nà àwọn àlejò kí á lè yóò lè bí búrẹ́dì. Wọ́n ń gbé wọn so wọ́n fi lọ wájú wọn báyìí. Àwọn lọ́dọ̀ Aláàjì wọ́n kúnlẹ̀, Aláàjì àbàtà náà kúnlẹ̀. Èmi wá dúró báyìí. Wọ́n wá ní, ah, níbo lẹ ti rí? Ilé náà ní máa wà around the 11. Bí ẹ bá ti nígbà tí wàá rán yàn wá, on the 11 ní máa wí. Tọ́ ẹ kọ́ mọ̀ wálé mọ́ abùn yín. Ìyá mi lọ dé, èmi náà wá pẹ̀lú alájà bàtà ní jókòó. Nígbà wo pàpọ̀ wájú wọn pé sọ́tàn nù. Àṣé eríire bẹ̀rẹ̀ nu.
Allah.
Kọ̀ wá síbi tálájà bàtà lọ láyé, èmi rẹ̀ ni. Èmi ni wọ́n jòkó wájú mọ́tò báyìí. Kọ́dà bẹ́ẹ̀ lómi bá jòkó mbẹ́, Ọlọ́run bá ń kẹ́ bá ń gẹ́. Alájà bàtà ní sọ̀kalẹ̀ ńbẹ̀ ni, àyè Buhari ni. Kọ́dà ọmọ wọn, wọ́n ní sọ̀kalẹ̀ mọ́ bọ̀ lẹ́yìn, àyè Buhari. Èmi ní jòkó wájú báyìí. Àmọ́ lọ gbogbo bí dábàá lọ. Àní táyé yóò fi kú ọ̀láyé tálíkì àmọ́ tún dé. Ilé aráàgbàjì ni àlùbáríkà ọmọ àrọ̀ sọ̀mù mẹ́.
Àmín.
Ọlá gbogbo olúwa yàtẹ̀ tí ń wá yẹn wá gbọ́rọ̀ Ọlọ́run tó ti di máàlí. Afáyàyà bàbá ní àmọ́ ìyá ọjọ́ pẹ́ má sọ̀rọ̀ tó.
Anna Musa qala.
Ibi tí Ti ju máìkì lẹ̀ fún national missioner. Tẹ́ wàá gbọ́ àlúùlú ọ̀rọ̀ lẹ́nu national missioner. Góòdì ọ̀rọ̀ ẹ gbọ́ lẹ́nu national missioner. Dáwọ́ tètè gbálẹ̀ tá a ti gbà tán náà bí tí ó tẹ̀lé sí káwọ́ gbà kọ́ mọ́. Ànábì wa Musa aleyhi salatu wa salam.
قال يا ربي.
Alẹ́ Musa ní ìwọ Ọlọ́run o, ẹ̀yin náà ní ya Rabbi. Ya Rabbi. Ẹ wí dáadáa. Ó wí bẹ́ẹ̀ tán.
بأي شيء اتخذتني صفيا؟
Alẹ́ Musa ọlọ́yà púpọ̀, àwọn tá à ń jẹ́ Musa bẹ́ẹ̀ bá rí tá a bá já kin. Látara ní Musa láti kọ́. Wọ́n sọ bẹ́ẹ̀ nìkan mo ní wá o. Lóòótọ́ làwọn làwọn jàgbá ní ká ní sùúrù o. Wọ́n máa wò ní pé mọ́jọ́ mọ́jọ́ wà lájẹ́ àgbà tó máa rẹ̀ ń jẹ o. Èmi sá lájẹ́ àgbà o. Ẹ pín owó kó ṣe déédéé. Ẹ pín owó 1 million gbogbo ẹ déédéé eré òjèrí. Ẹgbẹ́ àwọn alájà àgbà ní ẹ máa ṣe sùúrù gbogbo ẹ gbádùn. Wọ́n wá pín owó ṣe déédéé bá dàgbà mi sápò ìgbà kó nu wọn kó nu ọkọ̀ tèmi kéde. Ṣe nígbà tí ń sọ̀rọ̀ ni sílẹ̀ alájà àgbà ò sí lára mi mọ́. Mo ti gbé ti ká wa. Ọ̀rọ̀ kìíní kan ṣẹlẹ̀, ẹ pín owó ẹ bá ń kó tèmi lábàá. Àlẹ́ Musa, ẹ̀yin lè wo àlẹ́ Musa, ọ̀rọ̀ mi máa bí máa tí lìkà bí yẹmí nìkà yá Musa. Ìwọ Musa, kí ló mú dání? Ẹnu tó yẹ kó wúlò ní pé èyí yá àṣàyà kó sì dákẹ́. Àlẹ́ Musa yan obìnrin jọ́ ọjọ́ lọ́wọ́ ni hiya àṣàyà atawakkahu alayha wa ahushu biha ala ganami wa liya fiha ma'aribun ukhra. Ọ̀wù ó kọ̀ rẹ ti jẹ́ onímọ̀lú wọn pàǹjọ wọn kó ọ. Àlọ́kọ̀ rẹ ti jẹ́. Alẹ́ Musa ní wọ́n náà èé ṣe kí ni mo ṣe gan tó fi sọ mí dáàyò rẹ báyìí tó ṣe pé alẹ́ Muhammad
صلى الله عليه وسلم.
Jìbìrìlù lọ́ọ́rọ́ sóhun, àmẹ́mi Musa dàrẹ́ẹ̀tì ni àjọ ń sọ̀rọ̀ ni. Èé ṣe kí ni mo ṣe tó fi ṣe bá?
قال برحمتك على خلقي.
Ọlọ́run wọ̀ Musa bi rahmatika ala khalqi. Pẹ̀lú àánú tó ń ṣe fáwọn ẹ̀dá mi ni mo fi sọ ọ́ di àyè fáwọn.
قال رسول الله.
Alẹ́ wa Muhammad wa ń wí báyìí.
لا يدخل الجنة إلا رحيم.
Alábìnrin kò ní wà lìjánà, ẹnìkan ní wà lìjánà tẹ́rí ni. Àfàláàánú, àfẹnití ń ṣàánú, ǹjọ́ ń ṣàánú, ǹjẹ́ owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ò fi ṣàánú, ǹjẹ́ àsìkí tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ǹjẹ́ ò fi ṣàánú, ọ̀rọ̀ dáadáa tí ń bẹ lẹ́nu rẹ̀ ǹjẹ́ ò fi ṣàánú, ìwà dáadáa tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ǹjẹ́ ò fi ṣàánú, ìrìn ẹsẹ̀ rẹ̀ bó ti dáa tó ní ǹjẹ́ orin tàánú mà.
قالوا يا رسول الله.
Àwọn sàábé wa dá nàbí ló wọn ní ìwọ ànábì Muhammad.
كلنا رحيم.
Gbogbo wa yá yá ìwà ànábì ńlá ń ṣàánú, gbogbo wa náà là ń ṣàánú.
قال ليس الرحيم من يرحم نفسه خاصة.
Àbáwá bẹ́ẹ̀ wá ànábì níbẹ̀ kọ́, àánú tí mo wí kìí ṣẹni tí ń ṣàánú ara rẹ̀ lásán.
ولا
Àánú ara rẹ̀ nìkan ló ń ṣe bí ó ṣàdúrà, àánú Ọlọ́run ṣàánú mi. Ó kí n tọ́jú tó ṣàdúrà, àánú Ọlọ́run ṣàánú mi kọ́ ọ tẹ́ mi. Ó sì ń gbọ́ rọ́bà náà á tì ná. Bàbá ní gbogbo àdúrà láyé ní àyínká bàbá ti wí. Wọ́n ní gbogbo àdúrà láyé bẹ́ẹ̀ bá fẹ́ kó tán ó pe rọ́bà náà á tì ná fi dunya hasanata. Hasanata àkọ́kọ́ tó wíwù kọ́mọ rí oníláárí hasanata ni. Kọ́mọ bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀ hasanata ni. Kọ́mọ mọ̀ kẹ̀kẹ́ káyọ̀ ṣe bọ́ káyọ̀ ṣe bọ́ gbogbo tíra lọ́mọ hasanata ni. Hasanata ni. Kó o ju ẹgbẹ́ rẹ lọ hasanata ni. Kó o ní sẹ́yìn lọ́wọ́ hasanata ni. Kó o nílé tiẹ̀ yàtọ̀ sí ilé wa. Ah, ọlọ́mọsà sórí kálukú. Ṣé ẹ rí kí n rí ibi sùn sí mọ́kàn kí n rí ibi sùn? Torí ẹ bá dé ilé mi ẹ gbà pé kí n rí ibi sùn ní kálukú kọ́. Aládélé kan l'Àbújá, èmi bá jáde, ọmọ ńlé jáde lèmi bá tẹ̀lé, mo ní jẹ́mi náà wọ́n rìn kí n bá ń bọ̀, mo fẹ́ wọlé padà. Lẹ̀kùn ní tí wọ́n yín èyí wọ́n á rìn ìjà àwọn àgbà kẹta ní jáde.
Àwọn ọmọ sì ń bẹ̀ nínú ilé, èmi ọ̀gá ń bẹ̀ ń tà. Kó ní a ní. Géètì mọ́ lọ́wọ́ bá ń pé Aláàjì ẹ fẹ́ wọlé, mo ní èèyàn márùn náà ni ló lè sílẹ̀kùn ní tí ó sì bá ń pè wọ́n. Ó ní sífò tí ì dé, mo ní bẹ́ẹ̀ ni àwọn náà wọ́n ti pè wá, wọ́n ní àjòkó, ó ní ẹ pè wọ́n. Lágàdé sà, èmi jáde pẹ̀lú Lukumanu ọmọ yín, ọwọ́ agbó ẹ̀rín, ẹ ti fẹ́ wọlé padà, mo ní bẹ́ẹ̀ ni, wọ́n ní gbogbo lẹ̀kùn kò tiẹ̀ níbi tí wọ́n fọwọ́ kàn, bí ìdí fọwọ́ kẹlẹ̀kùn ní ṣe pa pa. Ó ní ó dáa, màá pè wọ́n ní olú. Wọ́n wá sílẹ̀kùn, wọ́n wá wọlé, wọ́n á sọ fáwọn ọmọ ẹnìkan má jáde o, ẹ má jáde o, tá a bá wà yìí Ọlọ́run àti ní àríyànjú. Irú ilé wo ni a ní? Wọ́n ní gbogbo tá à ń sínú ilé wo ní kí wọ́n ń rìkọ́dù ẹ̀ kalẹ̀ fún ẹ̀. Balógun Ajíkòbí tòní, Ọlọ́run jẹ́ mi rí ogún ìjọ pẹ́ mẹ́.
Àmín.
Láti ta báyìí, Balógun wò yín nulẹ̀ lókè. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ẹ̀ sì máa gbọ́. Gbogbo tẹ́ ń bá ń sọ, Balógun sì ń gbọ́. Balógun Ajíkòbí tòní. Ẹ wáyé kálukú ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀. Ó dúró tiẹ̀ lómi báyìí pẹ̀lú kí ni ó sì tá ń gbé jìnnì, kí ni gúdú balagbo mi tá ń gbé jìnnì. Ọ máa sọ̀rọ̀ dálé rọ gbé àní, wọ́n sì ń rí kọ́ọ̀dù rẹ̀. Ẹlòmíì ti gbọ́ nísìnyí, ẹ̀rọ Aláàjì, ẹgbọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní kíní, à èmi ò jẹ́ ẹ̀mọ́ kankan yọ pa ni. Torí pé Ọlọ́run ọmọ yẹn ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ayé wa di tó fúyẹ́. Lọ́wọ́ ajọ́ ọ̀rọ̀ lágbára. Lọ́jọ́ sọ fún ilé ẹ̀ka wọlé tí mo fi bẹ̀rẹ̀ ni. Pé inna sukuta salamatun falarubbama sara al-kalamu adawatan wa dirara.
Inna sukuta.
Abdulkarimi, inna sukuta.
Inna sukuta.
Orí alifu àti nùnù. Wà á gbọ́n wọn sí láàrin. Pé inna sukuta.
Inna sukuta.
Àníkéwù tá a bá ké ní.
Sálà.
Ké ọ̀parí.
Salamatu falarubama.
Ẹ̀rí kéèyàn dákẹ́ báyìí. Salamatun ọlọ́dàáfíà púpọ̀. Falarubama sara al-kalamu.
Adawatun. Adawatan wa dirara.
Èèyàn bá mọ̀rọ̀ sọ ńgbà míì. Wọ́n á pé kéèyàn gbẹnu ẹ̀ sọ. Lọ́jọ́rọ̀ lágbára jù. Bọ́ọ̀ bá máa tóbi oṣù dákẹ́ máa wọ ká bẹ́ẹ̀ náà ni. Ebi ẹ̀rí àwọn sọ̀rọ̀ àṣẹ fìdí ẹgbẹ̀rún wọn mọ̀rọ̀ sọ àwọn tí ó sì mọ̀rọ̀ sọ nu wọn mọ̀ fẹ́ràn wọn nínú kí wọ́n máa tòbí báyìí. Wọ́n sá ti mọ̀ pé wọ́n gba 29 million lóṣù. Kọ̀mọ̀rọ̀ sọ èyí tẹ́ máa bu kò sì ní sọ̀rọ̀ kankan yọ yàgbé òye kàdá ní kọ́kọ́ lè máa wò báyìí nígbà bá yẹ yóò jẹ́ báyìí. Bẹ́ẹ̀ bá ń búrú wọn jẹ́ ìfún wọn sí yẹ̀yẹ́ àwọn náà máa wò yín ni pé ọ̀ 29 million gbọ́dọ̀ dúró tòun ta ìmọ̀rọ̀ sọ náà ọ̀rọ̀ lágbára ni àánà máa dá sí àmọ́ wọn wò pé ọ̀rọ̀ lágbára o máa tó máa sọ ọ̀rọ̀ burú púpọ̀ afáyàyà kí bá kí má kí lẹ̀.
Walakin Rahim.
Àmọ́ ànábìwá ni ẹ̀wá lè ń tá láàánú tí wọ́n ṣàánú.
Man yarhamu nafsahu wa ghayrahu.
Ànábì ní aláàánú jù láyé ẹni tí ń ṣàánú jù láyé tọ́jà láàánú jù òun lẹni tí máa ṣàánú ara rẹ̀ ìtún máa ṣàánú àwọn ẹlòmíì bọ́ ọ bá lówó ṣàánú àwọn tí ò ní irú gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ṣàánú wa ibi tọ́rọ̀ mi dúró sínú tí wọ́n kún wa lórí gbogbo tá à ń fi ń sọ̀rọ̀ tí gbogbo yín dùn tí ò sí Ọlọ́run tí ò dé sí bí ọmọ wa yìí ni ẹ̀gbọ́n àgbà kìnnìkìnnì ní bá ń sọ̀rọ̀ lọ èmi kan ò sì ní gbọ̀n tí ì wí mọ́ àsọ̀rọ̀ mi gbogbo ó dúró ebi jòkó Àlàájì àgbà ni jòkó wà níyì Ọlọ́run bàbá náà Ọlọ́run wọlé Àlàájì àgbà ṣe báyìí ọlá àkínà bí Ọlọ́run jẹ́ náà ìbọn Àlàájì àgbà náà ni Ọlọ́run sì gbà á nígbà tí bàbá súnmọ́ Ọlọ́run wọ́n bẹ̀rù Ọlọ́run wọ́n páyà Ọlọ́run gbogbo tí bàbá fi lu ayé tẹ́nì kan òfin pé Àlàájì Kàmọ́rù sẹ̀mí gbogbo tí wọ́n fi lu ayé nǹkan mẹ́ta náà ni bàbá gbọ́ wọ́n sì láwọn gbọ́. Bàbá Àlàájì àgbà máa rí báyìí wọ́n sì láwọn ò rí. Bàbá Àlàájì àgbà máa mọ̀ wọ́n sì láwọn ọmọ ní tí wọ́n fi kọ́ ayé já nù ntí ò lè jẹ́ mi rí ọ́ káyé já àwọn ò lè ṣe. Òkú ìyá Ẹ̀yin náà rẹ́rìn. Ọlọ́run lọ́mọ yìí bí wọ́n ti fẹjọ́ yín sùn nílé ọkọ yín láyé. Ẹ lọ́gbọ̀n Yorùbá ní Muhammed. Mo fẹ́ ṣàdúrà. Á ké bisimilayi kan. Kúlí wà láwù kan ní iye wa yìí. Ẹn tí ọba bá wa ké á fura sí. Ipò wa yìí wá sọ wa ni. Bisimilayi kan kúlí wà láwù kan. Ta ló ní àfa àgbà àtàlájì àgbà àtàwọn tó bí wọn? Ẹja ké dáadáa.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bisimilayi kan, iná àtọ́ iná kan, alájí àgbà tòní àwọn ni wọ́n ní. Bàbá alájí àgbà tòní àtẹ̀yìnkú Ọlọ́run ò ní fi bá yín nájà.
آمين.
Aṣọ tí wọ́n yé sin ọmọ Ọlọ́run ò ní jẹ́ wọ́n béèrè ẹ̀ lọ́wọ́ yín.
اللهم آمين.
Ọlá gbogbo àwọn ọmọ ọlọ́mọ tá a rò bá jẹ́ èèyàn tá a dèèyàn látara yín.
آمين.
Ọlọ́run ti ṣe fún yín nù ni. Ọlọ́run máa jẹ́ wájú fún yín, yóò máa jẹ́ yín, yóò máa jọ́tún, yóò máa jósì, yóò máa jókè, yóò máa jẹ́lẹ̀. Ọ̀là la ilaha illallah Muhammadu Rasulullah. Bisimilayi inna àti nàfàlà jẹ́ àgbà tòní.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Ọlọ́mọ sàjẹ́ mi bàbá wa alájà àgbà tòní ogun. Ọmọ mi tẹ́ ẹran sí mi ná, Ọlọ́run jẹ́ àlùbáríkà rẹ̀ ọmọ pọ̀. Gbogbo àwọn ọmọ tiẹ̀ náà ní láárí, ọmọ mi nù ni. Òun ní máa kó tíra mi dání nígbà tá à ń lọ lé kéwù. Lòní náà Ọlọ́run ọ̀wá yà wá. Àlùbáríkà rẹ̀ ọmọ pọ̀ sáámi.
آمين.
Sínú ọ̀rẹ́ ní ṣàdúrà fún. Ṣé àtikẹ́ bisimilayi náà tẹ́lẹ̀ tàbí yàgbà? Bisimilayi kan, alámúnáṣírà kan, àtọkùnrin àtobìnrin, àwa la ní. Yá délé bá rí Ọlọ́run.
آمين.
Yá rìnà kórí Ọlọ́run.
اللهم آمين.
Àkòyà ibi Ọlọ́run máa ṣe fún wa.
آمين.
Ọlá la ilaha illallah.
اللهم آمين.
Ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹ́sẹ̀ dákun Ọlọ́run wọlé àyà wa àgbà, àáfàá wa àgbà, ìyá wa Sayyida Arówólò fún bẹ́ẹ̀ láàrin wa ní. Ọlọ́run wọlé àwọn mẹ́yìn obìnrin la, Ọlọ́run wọlé àlàájì àgbà má wọ ọkùnrin la, Ọlọ́run wá wọlé àáfàá àgbà má gbogbo wa la. Bisimilayi alam nashrah.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين.
Ńlọrọ bàbá rẹ jàgbà àmọ́ máa wúrà yìí. Ìgbàdọ̀là tó pé o.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Ìkẹ́ àtọ̀là tó pé.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Ọlọ́ba búdúrà yìí mi oníwàsí àgbáyé àfáà mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀. Bọ́lá bá búdúrà yìí mi, oníwàsí àgbáyé àfáà dáadáa.
Ẹ má
Àmín. Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Dákẹ́ dákẹ́, mo ti déwájú bàbá wa lẹ́jẹ̀ gbà. Lóòótọ́ ni, akẹ́kọ̀ọ́ ń bọ̀ wá kí. Bá a bá wá yìí, a máa pawó fún Ansaru Islam, iṣẹ́ pọ̀. Aláàánú Ọlọ́run tún rán sí wa. Yunifásitì bẹ́ẹ̀ àwọn òun àbáyọ Ọlọ́run sì ń wò wá. Ọlọ́run sì mọ bí ó ti ṣàánú wa lórí ẹ̀. Àmọ́ bàbá wa bàbá kátà máa rí èlò kan. Èmi náà ó fún àdúrà tó ní tá a ṣe yìí. Ẹrẹ́dì o, ẹ̀rẹ́kùn ẹ̀ ṣàánú mi, ẹkún mi o. Bẹ́ẹ̀ tí mo kún mi, ẹkún mi o. Ẹ̀ ìyàwó obìnrin, ẹkún mi o. Ọlọ́run ó kún ẹ̀yin náà o. Owó àdúrà tèmi, èmi ṣe ní 10,000 naira.
Allahu Akbar.
Ntí kálukọ́ bá máa mú wa, Jamiu fún mi 10,000, mo sì mọ iye owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Bọ́ọ̀ abẹ́lẹ̀ àṣàrò rẹ̀ ti gbà á. Mo mọ iye tí mo kó sí ọ lọ́wọ́, 10,000 ni. Alájà Bàmọ́ ní Arẹwà. Ẹ dákun, ta ni ó kún mi? Ẹ kún mi, ẹ dákun, ẹ má jẹ́ ojú mi nìkan. Ẹ má kún mi.
Afẹ́ ẹlẹ́gẹ́ ń bọ̀ wá fún mi ni.
Chairman Bukhari Foundation.
Owó adúpẹ́ fún gbogbo ẹni ó ta wá lọ́rẹ. A Afẹ́dọ̀s alibarika ló máa kọ̀ ó kún mi pẹ̀lú 1,000. Àfàwọn ẹlẹ́gẹ́ àwọn náà kún mi pẹ̀lú 1,000. Ẹ dákun, ẹ máa kún mi, ẹ máa kún mi. Má bá ń fi kéwù gbà Jìbìrìlà, alibarika ló pọ̀. Bàbá wa Adébísí, ẹ̀mí yóò kún ẹ̀ wá ní yàrá yìí.
Àmín.
Àwọn náà kún mi pẹ̀lú 1,000.
Allahumma àmín.
Àfàwọn àdàbíyà ni wọn, àwọn náà kún mi pẹ̀lú 200. Ẹnìkan ní kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí. Alájọ wọn wà mí ni Allahu Akbar, alibarika ni ó pọ̀ sà. Wọn dá kìlá wà ní wọn tẹ̀lé bí a ṣe tẹ̀ tá yọ àdébí etí. Ọlọ́wọ́n gbọ́ bàbá. Iyọ̀ láti ẹrú dá òun náà ní 1,000. A táyé mi ni wá kí bàbá alájà gbẹ̀lẹ́ kẹsì wá tún wọn kí. Àjọ ọmọ jálẹ́sì fún wa sí àgbáyé lálẹ́ ni. Báwọn alájà bàbá wa wá sí alẹ́. Wọ́n wà ní èyí tí jálẹ́sì ní sì ní Buhari kọ́ èyí tí jálẹ́sì ní sì ní wà ní Abdulateef nù àwọn àgbẹ̀ fóun náà. Àjọ ọmọ jálẹ́sì bá lajẹ́ àgbàdo. Àfọ àwọn ọlọ́pàá ẹwà ẹwà Islam. Now torí wájú àwọn àdúgbò àti dáhùn bí ọba sẹ́ni bá mi ọmọ kọ́ ọmọ wa rẹ̀. Bàbá wa sí àmọ́ àwọn náà kún mi pẹ̀lú ₦2,000. Bàbá wa national missioner Abdul Mumin Ayara, èèyàn kúkúrú kọ́rọ̀ tó dùn bẹ́lẹ́nu ẹ̀ àwọn ọkùnrin. Ọkùnrin ìyá mi lè ìyá Buhari Musa ni àwọn fún wa ní 2,000, ìyá dáadáa.
Ìyá gbogbo foundation.
Tàdùn ẹrú ọlọ́run kan 500 ìgbà owó níjọ ni ẹrú ọlọ́run kan tún ní 500. Ọyọ kéèyàn ọmọ tẹ̀lé yẹn lọ́wọ́ sí. Ismail Babafila Allah. Bàbá wa chief mama ọlọ́yẹ àwọn náà ní 500. Àfàwà Murtala Aláàyá, Allah Akbar, Murtala Aláàyá àwọn náà ní 1,000 láti àágbọ̀ ní Murtala Aláàyá ọlọ́mọdé ọ̀dà fún.
Àmín.
Àwọn ẹ̀rọ ọlọ́run méjì kan ti mọ́ dé yìí ń gba owó lọ́wọ́ ni ẹ má kájú ẹ jẹ́ àgbà àdúrà lẹ́nu bàbá. Àfa àwọn àdúrà nù alimisiri ẹ́ wàsíìrì ulama tàlàájì àgbà ó ṣeun jàre ó kọjú àlè yẹn jẹ́ wọn ló kọ bọ̀dá kí ní tí jẹ́ ló ń bá sẹ́ńtọ̀ fún tọ́rọ̀bù níjọ́ tí ó sì kú náà ìjàngbọ̀n lọ́pa tani alátàrí ọlọ́mọdé ọ̀dà fún Amadu òun náà ní 1,000. Ìyá wa àgbà lọ́wọ́ Allahu Akbar, ìyá wa Sayyida Muallimatu Rayhana Arówólò. Wàlá habusu làásìfì wàrayhan wàlá habasa làásìfì wàrayhan habisi làásìfì wàrayhan. Ẹ wá parí ẹ̀ fábẹ́ ayé àlà.
ربكما تكذبان.
Ìyá wa Muallimatu Sayyida Rayhana Arówólò àwọn náà ní 2,000 à ń sọ̀pọ̀tì mi à ń pa owó lónìí. Ẹ dákun, ẹ máa dáwó wá. Olólùfẹ́ mi dáadáa kan ní láti àwọn Lagosians Garibu Dunia àṣà ìrùlẹ̀ àdàbí. Ẹ dákun lọ sọ fún kọ́ni wọn wá ní ọmọ ní kó orin ọlọ́run ò ní pa ọmọ ní bí atẹ́gùn bá kọjá yóò báyìí kò sọ fí ó sì sọ lórí àlàyé àgbà ọlọ́run sì nǹkan fún ọba lẹ́yìn náà sì ni. Àfàwà Ọládélé Sàkẹlẹ 500 látún ni rasọ́fìdà ẹ bá ń pè é ní ọwá a máa dára àwọn ọjọ́ àlàjì àgbà tó níní ọlọ́run ní kí wọ́n bí àwọn ọmọ tá a màrà á dá nípa ọlọ́run máa ro tó bá kọ lórin kí n tó gba àdúrà wájú àlífà ẹsẹ̀ méjì tí ó sọ̀rọ̀ nípa àlàjì àgbà máa ro kalẹ̀. Wo bàbá wa àlàjì àgbà yìí dáadáa kí ló sọ pa ẹsẹ̀ méjì a sì máa ha ní gbogbo àwọn ọmọ tó wí kí n tó lọ gbàdúrà. Ṣé ká nígbà tó pè ní látọ̀ bàbá wọ́n yẹ kí àfàgbà ni wọ́n yà sẹ́yìn bàbá wà lájẹ́ ẹ̀rọ ọlọ́run dà owó lọ́ fún wọn ní lọ́rí kọ́ ọkùnrin dáadáa bó sì gbà. Abdulganiyi Asabe Al-Adabi ọ wà ní online báyìí. Yé ó ní òun support mi níbi owó àdúrà yìí, ₦5,000. Ẹ gbà lọ́dọ̀ àfa àpá àná ẹwà Islam Ibrahim Hanbali Imam Elguniya. Ẹ gbà lọ́wọ́ lọ́sọ̀dúnrà ǹdẹ́ bàbá wa alájà gbà tó nínú ká máa ṣe fáàrí wájú wọn ni pẹ̀lú mímọ́. Kéwù tá a ti ké wájú yín, èmi ò rò bọ́lá mi kò sí ẹni ó lè kọ́ wa kéwù mọ́láyé alájà gbà wàláyé kò sí, wàláyé mo wí kò sí mọ́. Kí ló kọ́ wa? Alájà gbà kọ́ wa ń kéwù. Kí ló kù tó wù? Bọ́ Ọlọ́run kò wá gbọ́n tó wí ní àná àgbà àgbẹ̀ tó ń wí ni pé ọ̀fẹ́ lọ síbí tù. Lọ́sọ̀dún gbìn wọ́n fẹ́ kó gbìn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ẹ dákun, pẹ̀lú ìyọ̀ǹda bàbá Àlífà Mikali àti bàbá wa Sheikh bàbá àgbókò wọn. Kúrò aláwọ̀ òdìdí kan yóò ní káfí fún bàbá wa Aláàjì àgbà Sheikh àti Sheikh Tajul Adabi. Ọlọ́run dákun mọ́sá bọ̀ wọn lálùbáríkà wọn. Bismillahir Rahmanir Rahim.
Akọ́lá Ibrahim ọmọ kí o bàbá wa lájí àgbà wọn náà ní 2,000 olówó àdúrà tá a dá.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bá a ti ṣe tá a farabalẹ̀ sí ni bàbá wa Khalifatul Hadabiyyin níkàlẹ̀ ká farabalẹ̀ sí bisimilahi ka inna a'tainaka fún wa. Ọlọ́run dákun mọ́sá bọ̀ wá lálùbáríkà wọn. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Kẹ́lí ẹ̀yọ̀ kan ká sọ yìí pé kúlú adama hayatahu lisheikh Abdul Qadir. Kúlú adama hayatahu.
Wọ́n ní òdìdé káwọn èèyàn orí ọ ni.
Kúlú adama hayatahu. Kúlú
أدام حياته.
Lisheikh Abdul Qadir.
للشيخ عبد القادر.
Kúlú adama hayatahu.
قولوا أدام حياته.
Lisheikh Abdul Qadir.
للشيخ عبد القادر.
Ẹ lábẹ́ Yorùbá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ìwọ náà délẹ̀. Garibu Duniyari ọmọ kéwù bàbá oníyẹgí. Ọmọ kéwù bàbá oníyẹgí ni. Sọ ma pé bàbá ń jọ ọmọ kéwù bàbá oníyẹgí. Ọmọ kéwù alájà àgbà náà ni ọ kò sí bí ó lè yà sí. Bàbá ń jọ ọmọ kéwù ọmọ àti àgbà yìí. Gbogbo ọmọ kéwù tó lè jẹ. Ẹ bàbá pọ̀ káàkiri lókè ah ń bo ni níyìn náà ni ọlọ́bẹ Garibu Duniyari. Ìwọ náà wí kíní kàkà gbọ́.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Pẹ̀lú ìyọ̀ǹda bàbá wa Aláàjì àgbà níkàlẹ̀, ọlọ́mọṣàjẹ́ àárín wọn pẹ́. Ọlọ́mọṣàjẹ́ àárín wọn pẹ́. Bàbá wa Sheikh Bukhari, ọlọ́mọṣàjẹ́ àárín wọn pẹ́. Ìjọba Aláàjì àgbà ọlọ́mọdé ó dàrú láyé. Ọlọ́jà kan sọ ọlọ́ ọlọ́lá hawla wala quwwata. Kí ni náà kí n lo bá àfọwọ́ àròsọ fi lò gẹ́gẹ́ bí àpọ́nlé àti kàrámà tọ́lọ́run ṣe fún bàbá wa Aláàjì àgbà Mọ̀jìzúrò Rogers làfàrọ̀sọ fi lò, wọ́n dẹ̀ tún lo kọ́fíà tó rọ̀. الشيخ عبد القادر خليفة في الحاضر. الشيخ عبد القادر.
الشيخ عبد القادر.
خليفة في الحاضر.
خليفة في الحاضر.
شيخ صفا في الباطن.
شيخ صفا في الباطن.
في الباطن.
في الباطن.
كما صفا في الظاهر.
كما صفا في الظاهر.
ألا تقولوا مرحبا.
ألا تقولوا مرحبا.
للشيخ عبد القادر.
للشيخ عبد القادر.
ألا تقولوا مرحبا.
ألا تقولوا مرحبا.
للشيخ عبد القادر.
للشيخ عبد القادر.
الشيخ عبد القادر خليفة في الحاضر. شيخ صفا في الباطن كما صفا في الظاهر. ألا تقولوا مرحبا بالشيخ عبد القادر.
ألا تقولوا مرحبا
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ wọ́n yàn kẹ̀ bọ́lọ́.
الله أكبر.
Bàbá wa, gbogbo tí jẹ́ mi ó kùn láyé rẹ̀ rí, ẹ̀mí yín kùn ni.
Àmín.
Ẹ̀mí àlàáfíà yín, ọlá ṣéèkù tábìlì àdẹ́nu yóò wá kún jẹ̀mí tẹ́ lò láyé gan. Ẹ ní gbọ́yìn ta ní lomi.
Àmín.
Ọlá gbogbo àwọn tá a dèèyàn lára yín.
Àmín.
A dèèyàn lára yín nípa dẹ́rù kùtà lánàá gbogbo ẹ̀ ń ṣe ń ra yìí. Mo lè mi náà ni. Mo kọ́kọ́ dúró báyìí. Gbogbo ẹ̀ ń ṣe ń ra yìí. Èèyàn bíi 10 sílẹ̀kùn wọn dúró etí jáde. Ní èmi náà wọ́n fẹ́ wò. Bí ẹ bá wá sọ láyé, báyà lè rí séètì kan náà bá máa wà, èèyàn máa wí ikú wì. Àtẹ́lẹwọ́ ọmọ bá là ń mọ̀ mẹ́rin eré ẹ̀ lọ́dẹ àgọ́ ọgbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ ta lọ́kọ. Ó ti kọrin. Ẹ̀yin jàmbá.
Owó.
Ẹ̀ ń bọ̀ ń bọ̀ nílò ọ̀sán fífún ara mi.
Owó.
Àfà lókè, àfà lókè.
Ní tí wọ́n wí ni pé mo gbọ́dọ̀ pé ókè. Ọ̀fẹ́ bí ọjọ́ olówó.
Àfà lókè.
Náà kí ni lè? À ìwọ lọ máa bí láti kìdí. Kí ni lè?
Ó ní kóòdù tí mo lò, ẹ gbọ́dọ̀ lò náà ni.
Tọ̀.
Ó ní kóòdù tí mo lò tí mo fi ń dẹ́ dìde.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ti sẹ́.
Ó ti sẹ́. Ọ̀sẹ̀.
Ẹni tí ó ń bá mi sọ̀rọ̀ sí.
Àbájọ tó fi ní ilé.
Bàbá wa Alhaji àgbà.
Wọ́n ní bàbá wa Alhaji àgbà.
Á fún wọn 10,000.
Ṣé lórí láyé náà tó nù?
Ẹ Abdulgani yẹn náà ni.
Abdulganiyi.
10,000 fún bàbá.
Ó tún ní ₦10,000 fún bàbá wa Alhaji àgbà.
Ó di 15 pọ̀ mọ́ tẹ̀ kan.
Kò wí dèmi.
Rọ̀sọ́fí.
Ọlọ́wọ́ tí ọlọ́run sábẹ́ ọlọ́run ti mọ̀ ṣe.
Rọ̀sọ́fí.
Ó ní ọ̀sọ́ bí.
5,000.
Fà ilà wa ṣẹ́kù 5,000.
Garib.
Gàrí kùtù nìyá.
5,000.
Sọ́kọ́tọ̀ àwọn èmi wá. Ẹ rí ìgbà.
Gbá tiẹ̀ o, ọ̀gá mi. Ẹ má wọrí mi.
Wá. Ẹ lè mú owó dé o.
الله أكبر.
Ẹ wá wí. Ó tẹ̀ tí ìgbéjì ìdílé tí mo dìde.
الله.
Now.
Ẹ bó ti wù kó lè mọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni.
Ẹ bá a lówó jù bẹ́ẹ̀ lọ. Tí èlò kan bá kún, ọ̀sàkùn náà ni. 5,000.
Wọ́n fẹ́ mi náà 5,000. Àhẹ́ ọ̀wá yìí lásán. Ẹ bá gbé sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹgbẹ́ tí gbọ́ ọ̀tẹ̀ ní nábì ọlọ́wọ́ ṣe kí náà mú yín.
آمين.
Bàbá wọn ṣàdúrà lọ́wọ́ ni.
Alamin. Ar-Rahman Ar-Rahim Maliki Yawmiddin. Bó ti ṣe wu Ọlọ́run ní máa tu ọ̀rọ̀ ẹ̀dá. Kì í ṣe wípé àwọn bàbá wọn máa ṣe ju ẹnìkan lọ. Ìfẹ́ Ọlọ́run tó ní sí wọn ló fi wọ́n hàn. Ọlọ́run ló fi ka lára rẹ̀ tẹ́ná ìmọ́lẹ̀ bàbá sí gbogbo ayé.
Alhamdulillah.
Àwọn tí wọ́n jọ kéwú lọ́dọ̀ àwọn àfáàgbà wọ́n pọ̀, àmọ́ Ọlọ́run ó ṣà wọ́n yọ ní dondo lódìdí kan tó ṣe gbogbo nǹkan fún wọn. Kọ́lọ́run kó wá wọlá ìmọ́lẹ̀ náà, kó múnú ìmọ́lẹ̀ náà kó tàn sára àfáà Buhari. Wáàsí tí wọ́n ṣe fún wa lónìí, mo gbádùn rẹ̀ púpọ̀. Bí ó sì ti yẹ kí nǹkan ó máa rí òun náà rèé. Ìjókòó tá à ń jókòó ń bì kì í ṣeré. Tí a bá wo inú Quran, a ó rí i wípé.